Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o, a sì kú bójú ọjọ́ tìrí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí yóò kúkú dá lágbára Ọlọ́run. Lónìí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, mo fẹ́ kí a pera wa wá, ká wá bira wa léèrè ìbéèrè kan. Mo bi wá ní ìbéèrè yẹn lánàá, mi ò rẹ́ni dá mi lóhùn. Kódà sí inú comment, mi ò rẹ́ni sọ̀rọ̀. Ó jẹ́ ìbànújẹ́ fún mi láti rí bí wọ́n ṣe ń rí dínkù àwọn tá a pè lólórí. Mo fẹ́ bi àwọn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí léèrè ìbéèrè kan. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ipò wo la tò wọ́n sí gan? Ìjọba ni wọ́n mọ́? Àbórí adé lásán ló dẹ̀kù? Ṣebí látijọ́ Yorùbá máa pè jálẹ̀ pàápàá, wọ́n á ní ọba tó ba lórí ohun gbogbo. Wọ́n á ní ẹni tá a lé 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 tá a bá là ń pè lálébàá, àlébàá là ń pè ní ọba. Wọ́n á tún máa sọ pé kò sẹ́ni tó bi ọba léèrè, Allah nìkan ni ó béèrè. Yorùbá tún máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lónìí, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń hun mọ́ ọba báyìí láyé ìgbà náà, gbogbo ẹ̀ làwọn ọba tìsìn ti kó sínú gọ́tà. Àkọ́kọ́ ná, òfin tí wọ́n ṣe ní ilẹ̀ nílẹ̀ ní orílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, òfin yẹn ti kọ́kọ́ bastardize àwọn ọba. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn ọba ìlú tó kù, àwọn ọba ẹ̀yà tó kù, wọ́n fira wọn sí ọ̀wọ̀, sípò ọ̀wọ̀. Fàpẹẹrẹ, bẹ́ẹ̀ bá dé Kánò, kẹ́ ẹ tó rí emir ilẹ̀ Kánò, kódà kẹ́ jẹ́ president, kẹ́ ẹ jẹ́ president, ẹ jẹ́ rí emir kó dìde wá pàdé president rárá o. Emir máa wà nínú ààfin ẹ̀nú ọlá ńlá ẹ̀, kódà kó tí ẹ̀ ní sí lórí ìjókòó pàápàá, á wà nínú yẹ̀wù. President yẹn á dé, á wọ ààfin, wọ́n á entertain àjókòó, ọba ṣẹ̀ṣẹ̀ wà á dé, emir padà wà á dé. Tẹ́ everybody gbọ́dọ̀ wà lórí ìdúró. Àwọn ajá ọba tí máa wọ red tán máa wé láwà ní red yẹn, ẹ sì máa gbọ́ tí wọ́n ti máa fún rere, tí wọ́n ti fi ọba yẹn sí ipò tó le. Kì í ṣe ọba Kánò nìkan, gbogbo ọba ilẹ̀ Haúsá pátá, gbogbo emir nílẹ̀ Haúsá àti Ṣéwù ti Bọ̀ọ̀nù, Ẹ̀ka Nẹ̀mẹ̀ ti Bọ̀ọ̀nù, ẹ rí gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá pátá Kódà tó fi mọ́ba Ìlọrin, kódà tó fi mọ́ba Ìlọrin, torí pé system Fúlàní làwọn náà ń lò nínú ipò ọba wọn nílọrin. Ẹ wo ipò tí wọ́n tò ààfin ọba wọn sí. Sacred place ni wọ́n fi ipò, ni wọ́n fi ààfin ọba tí wọ́n ṣe. Ẹ wo iye àtàpọ́nlé tó wà fún ọba wọn. Ẹ wo àwọn security tẹ́ ẹ kọ́kọ́ kàn, ẹ wo àwọn barricade tẹ́ ẹ kọ́kọ́ kàn kẹ́ ẹ tó dépò ààfin, kẹ́ ẹ tó dé lọ́hùn lọ́hùn ibi tọ́ba wọn wà. Kódà kòkòrò, kódà kòkòrò, kòkòrò termite nínú termitarium, ihò àkànyìn nínú ipò àkànyìn. Gbogbo alọ́ la máa ń rí ilé àkànyìn tó ṣe máa ń ga tó gàgàrà. Àwọn ilé yẹn, ẹ wo ipò tí wọ́n fi ọba wọn sí ń bẹ̀. Ìsàlẹ̀ pátápátá pátápátápátá lọ́ba wọn wà. Ẹni bá ti rọ́ba kán rí, ikán ni mo fẹ́ sọ, ilé ikán, ẹ wo bí ilé ikán ṣe máa ń tó. Tẹ́ bá ń lọ sáwọn north, ẹ rí ilé ikán tó ga tó àjà 5, àjà 6 ní ọ̀nà north. Kòkòrò dẹ̀ ló kọ́. Ẹ wàá wo àwọn ọba wọn, ọba kan, ọba míì tó kọ́ọ̀pù yìí á wá funfun, kódà àwọn èèyàn á máa jẹ́ pàápàá ọba kan. Kẹ́ ẹ wá tó débi tí ọba kan yẹn wà, ẹni ọba bíire kó nawọ́ sínú ẹ̀, kó lóun fẹ́ mú ọba kan yẹn, pé kò sí bó ṣe lè sanra tó, eegun lásán ló máa gbé jáde nínú ihò àkànyìn, nínú ilé kan yẹn, termitarium yẹn. Inú ihò yẹn, tó bá na ọwọ́ sí, tọ́wọ́ ẹ̀ bá wọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, eegun lásán ló máa mú jáde. Kò dẹ̀ tó ní rọ́bà yẹn mú, àfi tí wọ́n bá dáná sun ihò yẹn, tí wọ́n dáná sun ilé yẹn, tí wọ́n wá fi àáké tí wọ́n fi ṣá tán fi wú. Òun lẹ̀ ń wò yìí, ant hill tàbí termitarium, kò sí ìtẹ́lẹ̀ pinnu méjèèjì. Now, tí kòkòrò bá lè pọ́n ọba wọn lédè bẹ́ẹ̀, kòkòrò queen wọn, ẹ ti rí díẹ̀ máa rí dòòrò báyìí, ẹ sì rí security tó máa bò náà ṣe ń pè ní social insect. Wọ́n kọ́ wa nu biology pé social insect náà ń pè wọ́n, torí pé life wọn ò yàtọ̀ sí téèyàn. Wọ́n ní sójà, wọ́n ní worker, then wọ́n ní queen, wọ́n dẹ̀ ní king. Ẹ̀yà mẹ́rin tán ní náà nìyẹn. Àwọn workers wọn làwọn tẹ́ máa máa rí ta, àwọn kan tẹ́ máa rí ta, wọ́n máa jẹ igi, wọ́n á lọ gbé igi wá, wọ́n á lọ gbé rice tó ti tẹ́ dà lẹ́wàá, gbogbo nǹkan tẹ́ àwọn làwọn máa iṣẹ́ worker tiwọn nìyẹn. De àwọn sójà, àwọn security làwọn wà fún. Àwọn ni wọ́n ń ṣọ́ castle yẹn, because castle náà build. Àwọn ló jẹ́ pé tẹ́ ẹ bá kọwọ́ bọ inú ihò yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ọba kanlẹ̀ ń wò yìí, ọba nítorí yùnùnùnù yẹn kún ẹ̀ lẹ́rí níbẹ̀ yẹn ní díẹ̀ tí tó rò yẹn. Bẹ́ẹ̀ bá kọwọ́ bọnú ẹ̀, àwọn sójà wọn ló máa jẹ ọwọ́ yẹn tán. Àwọn ní tó ń pè ní mandible, ẹnu wọn a máa gùn sọ̀rọ̀ báyìí. Àwọn yáwèrè gan, wọ́n bá gé èèyàn jẹ wọn, kódà ibi àbúṣà ni. Àwọn sójà wọn nìyẹn. Bẹ̀tẹ̀ àwọn worker wọn, àwọn lẹ́ẹ̀máa rí ń ta tí wọ́n lọ gbé rice wá, gbé ewé wá, gbé nǹkan kan wá sínú castle yẹn. Àwọn náà máa máa ṣiṣẹ́ táwọn ẹ̀yìn kòkòrò tó kù máa máa jẹ náà ṣe pé wọ́n social insect. Bẹ̀tẹ̀ ọba wọn àti queen, àwọn máa gbádùn kú ni. Tí kòkòrò bá lè fún ọba ní iyì àtàpọ̀nlé tó tó bẹ́ẹ̀, tí àwọn ará north lè fún ọba wọn ní iyì àtàpọ̀nlé tó tó bẹ́ẹ̀, the same thing goes for the easterners. Ṣé bí the same òfin náà là ń lò Nàìjíríà? The same òfin tó kó ọba sábẹ́ olóṣèlú, òun náà ni àwọn northerners ń lò. The same salary tí àwọn ọba tọ́ba ń lò, tọ́ba ń gbà ní north, náà ni àwọn salary tí àwọn ọba tiwa náà ń gbà ní South West. Excuse táwọn ọba tiwa mú wá, kẹ́ ẹ lè rí pé ó wà inferior sí tí àwọn ọba tí wọ́n ń ṣe ní north àti east, South East, South South. Ẹ lọ sí Ẹdó, Kẹlẹ́ fẹ́ rí ọba of Benin, ẹ bá jẹ́ president, governor kò ní wọ ààfin ọba of Benin láyé kó wá lọ nọwọ́ sí ọba wọn. Kò tó bẹ́ẹ̀, kò ní pẹ́ lórí oyè yẹn, kò ní dọ̀sẹ̀ kan bẹ̀. Òun náà tiẹ̀ ní tíráyè ẹ̀, ṣe bọ́ ọmọ ìlú ni, ṣe bọ́ ọmọ ìlú ni. Ẹ jẹ́ kó ṣe ọmọlẹ̀ bó ṣe jẹ́ senator tó nísìn, kó wá lóhùn dé Benin, òun wá lọ nọwọ́ sọ́ba ní Benin. Bá ti ṣòfin kí ọba Benin, kí Oshiomhole débẹ̀ sí, tàbí governor wọn débẹ̀ lọ́dọ̀ ọba láàfin, kó wá ní a ṣe bí olówó ni mí, ṣe bí onípò ni mí, I am the governor, ọba wà yìí, bí táwọn tí wá ń ṣe sáwọn ọba tí wá ń bì. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n pọ́n bá wọn lé ní Benin àti South South, Obi of Onitsha, ẹ lọ wọ́n ṣe pọ́n ọba wọn lé ń bẹ̀. Àwọn ọba wọn, wọ́n sọ wọ́n wọlé, wọ́n sọ rí wọn bíi teen god, bí ọlọ́run kékeré. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ lọ sílẹ̀ Ìgbò, ẹ lọ sí South South. Kí ló wá ṣẹlẹ̀ sí àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ pé fúnra ara wọn báyìí wọ́n tara wọn fọlọ́ṣèlú? Ipò ọba wọ́n drag ẹ̀ lẹ́ẹ̀lẹ́, ipò ọba wọ́n rí mọ́ mọ́ọ̀dù, àmọ́ wọ́n ti rí ipò ọba mọ́, ọba ò rí rẹ̀ bí ọba mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba tá à ń pè lé ní àwọn ìjọba ní àjọba tó wà lókè ní ìjọ àwọn ọba, nínú ọba ni wọ́n ti coin ọ̀rọ̀ yẹn jáde. Ìjọ àwọn ọba tí wọ́n ṣèlú ni wọ́n ń pè níjọba. But unfortunately lénìí, àwọn ọba tiwa òṣèlú mọ́, olóṣèlú ti gbàjọba lọ́wọ́ ọba. Fine, ọba náà wá firẹ̀ sípò nílẹ̀ Yorùbá mọ́, wọ́n wá di gbàǹtú ẹ̀yọ̀. Yorùbá bọ̀ wọ́n ní bónígbà bá ṣe pé gbá ẹ̀ la ṣe máa ń bá pè é. Àwọn ọba wa ti wá do níjẹkújẹ kàríkàṣọ. Ẹjọ́ ẹ bá mi bi àwọn ọba wa, ṣé ebi ló ń pa wọ́n ni àbíyà ló ń jẹ àwọn ọba wa? Most of àwọn ọba wa billionaires, even nǹkan tó jọba, but yet wọ́n sì tara wọn fọlọ́ṣèlú. Ẹ̀yin tó jẹ́ pé olóṣèlú máa wá solicit fún ìbò lọ́dọ̀ yín, tó yẹ kẹ́ fira yín sípò, tó yẹ kẹ́ fira yín sípò àpọ́nlé, ẹ̀yin lẹ́tùn máa sáré lọ pàdé olóṣèlú yẹn ta. Sultan of Sokoto, go there, number one ọba ní gbogbo ilẹ̀ north, olólórí ọba fún gbogbo north pátá, all the northern hemisphere in Nigeria, their leader, number one ọba wọn is Sultan of Sokoto. Who born that a governor? Who born that governor tó máa wá lọ sáàfin Sultan of Sokoto, tó máa lọ bọ̀ lọ́wọ́, tàbí tó máa ṣe bíi pé òun ló bí, tí Sultan náà máa sáré dìde mọ́? Níbo ó ti rójú ẹkùn sí tó máa lẹ́nu ẹ sọnù? Kódà kò ní yà mí lẹ́nu tí olórí ọba ilẹ̀ Yíbò, olórí ọba South South tí í ṣe kí náà pé ọba Ẹdó, ọba Òbíní, àtolórí ọba ilẹ̀ Yorùbá, olórí ọba north, which is Sultan of Sokoto. Mi ò mẹ́ni tó jó lórí ọba wọn ní east, ní South East, mi mọ̀ bọ̀. Mo sá mọ̀ pé Eze Ndị Igbo ni wọ́n ń pera wọn. Ìkànnù wọn tó jó lórí pápátá ni mò ń sọ yìí o. Eze Ndị Igbo lórí wọn pápátá kó wà lórí ìjókòó, kí Sultan of Sokoto wà ń bẹ̀, kí ọba of Benin wà ń bẹ̀, káwárí Ọọ̀ni of Ifẹ̀ kó wá wà ń bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, níbi tí àwọn ọba wa bá yé jẹ́ dé sí, Ọọ̀ni of Ifẹ̀ máa wà inferior fáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, the way they are doing things now. Kí ló dé Ẹ ń bà wá lójú jẹ́, ẹ̀yin ọba wa. La ṣe ń pariwo Fúlàní látijọ́ ilẹ̀ fi rọ́rọ̀ sọ sí, torí ẹ̀ kó màálù fún wọn, wọ́n bá yín sìn. La ṣe ń pariwo látijọ́ ọjọ́ yìí pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ̀ fi rí kankan sọ sí, nítorí pé ìgan ẹnu yín ti jẹ́ dòdò, ẹ̀ lè sọ dodo mọ́. Ẹ wo tó ṣẹlẹ̀ sí Sunday Igboho ní 2 years ago. Kò sọ́ba kan, ọba kan ṣoṣo tó ṣàyà gbàǹgbà, kódà wọ́n gbé dé Àbújá, wọ́n padà release ẹ̀ ní mánu ọba Olú of Òkúta, àbí kí náà pẹ̀lú yẹn, Olúkúta, ọba ìlú Kúta kan báyìí yẹn ní Ọ̀ṣun, bóyá Ọ̀ṣun àbọ̀yọ̀, mi mọ ìlú tó tí mi mọ state tí ìlú yẹn wà. Bàbá yẹn nìkan, ọba yẹn nìkan, torí pé girigirigiri tọ́ba yẹn dẹ̀ sọ̀rọ̀ yẹn, they came to his state, they arrested him lọ sí Àbújá. Ọdún ńgbà tá à ń pariwo ọjọ́ kejì bíjọ́ kẹta náà filẹ̀. Àrọ́bà ilẹ̀ Yorùbá kankan tó sọ̀rọ̀ o nígbà tó wá gbọ́ bá yẹn, ọba yẹn nìkan, Kúta ṣáná pẹ̀lú yẹn, ọba yẹn nìkan la rí tí wọ́n ń sọ̀rọ̀ pé, "No, this is injustice on Yorùbás." Dọ́là ní ò gbé ọ̀rọ̀ yẹn sọ rí, mi ń gbọ́ lẹ́nu wọn rí. Di ọ̀la mi ò gbọ́ rí lẹ́nu ẹni ọ̀dà ọbas. Kí ló ń ṣe àwọn ọba wa tí ẹ wá sọra yín di gbáàtú ẹyọ, tẹ́ ẹ sọra yín di mẹ́ta épìnì? Olóṣèlú wa ń lò yín bíi omi òjò. Láyé àtijọ́, ẹ lọ kàtàn àwọn ọba kẹ́ ẹ tó dọba. Ẹ̀yin tẹ́ ẹ tó fẹ́ lọ́pọ̀ ọba sìn, ó dáa kẹ́ ẹ máa kàtàn ọba, kẹ́ ẹ máa wo pò làwọn ọba wà lánàá. Àrẹ ipò tó ní kálukú yín dé báyẹn, ẹ lọ wo history ìbẹ̀rẹ̀ wọn. Odindi Ọ̀ọ̀ni, odindi Ọ̀ọ̀ni, àà, kí ni ká ti pè é? A common governor of a state. Ṣé torí ẹ̀sà, ṣé torí kí salary yín lè pọ̀ ó ní tẹ́ ẹ ṣe ń ṣe báyìí ni, àbí torí kí ni? Mi bá Governor Adeleke sọ̀rọ̀, wọn jẹ̀bi o, wàláì wọn jẹ̀bi. Excuse tó dẹ̀ padà give, ó correct. Yes now, Ọ̀ọ́ni ló wọ́pọ̀ yẹn nílẹ̀. Bá fídíò yẹn, tẹ́ ẹ bá wo fídíò tí mò ń sọ̀rọ̀ lé lórí ìsà, bóyá tí mò ń sọ, tí mò ń try láti sọ kò tí ì yé ẹ̀yin èèyàn. Mo assume pẹ́yìn èèyàn ti mọ tí mò ń sọ, bó ẹ jẹ́ kí n break it down, because ẹlòmíì lè máa wò pé kí ló tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Kò tí ì joṣù kan àbọ̀ lọ, ó ní bàbá wa Ọbásanjọ́ ni wọ́n lálé àwọn ọba wa, ni wọ́n disgrace wọn náà, sọ wọ́n dọmọ primary school. Ẹni ẹ jókòó, bàbá ẹ jókòó, as if pé they are his baby, as if the obas are his school boys. Ẹ rí fídíò yẹn ṣó ni ní táwọn bàbá ti ń dìde, ẹ rí ẹhẹ́ àwọn ọba lọ́básanjọ́ ń control yìí. Ẹni ẹ jókòó, aṣọ yẹn ń gbà yẹn, gbogbo wa pátápátá la condemn that singular act. Ọbásanjọ́ insist pé òun ò ní tọrọ dáríjì, kò dẹ̀ tọrọ dáríjì náà dọ̀la, nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀ sí dísìn, ó ṣe láṣẹ gbé. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lánàá, sẹ́nikẹ́ni lè bá dánrú ẹ̀ wò? Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, kódà tó fi dórí ikú bàbá yèyé tó gbéṣẹ́ yìí, tó dórí Lámìdí tó gbéṣẹ́ yìí, èèyàn kan lè bá dánrú ẹ̀ wò kó má jẹyún ẹ̀ṣù? Ọ̀ọ́ni tó lọ, Okùn Adé Síjú Adé àti bàbá tiẹ̀ tó jọba, èwo lèèyàn lè bàdánrú ẹ̀ wò nú àwọn méjèèjì? Bọ́tò tó yani lẹ́nu ni pé, ah, ṣebí Yorùbá máa pòwe pé ẹ jẹ́ àfọmọdé joyè kílùú lè tòrò ni. Kí ló wá dé tó gbàṣọ àgbàwọ̀ ọmọdé tó wá ń tójú ipò yẹn mọ́lẹ̀? Kí ló dé? Bàbá Onírìṣà, I will call you, I will caution you.
It's becoming too much. Bẹ́ẹ̀ ṣe ń useless ipò yẹn, ó ń bí wa nínú, àwa ọmọ Yorùbá. Ẹ̀yin ní number one ọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin ti lọ. Kálálàfin wà lé, a máa sọ pé àmọ́ ìtàbàmú torí éèjì bàbá bẹ̀tà. Aláàfin ti lọ, ẹ̀yin ló kù ní number one ọba. Ṣé ká sọ pé ọmọdé tẹ́ ẹ fi joyè ló ń ṣe yín ni, abẹ́ ṣì ríra yín bí olóṣèlú ló ń ṣe yín? Yorùbá ní kò sí bá a ṣe lè gbé kinní kan wa ọmọdé kó mọ̀ pàkọ́ sọ. Ṣé yẹn ni ó ń ṣe yín ni, àbí kí ni ká pè? Adé tẹ̀ ń dé yẹn, ẹ mọ̀ pé ń tẹ̀ sọ ni pé ẹ̀yin lólórí gbogbo ilẹ̀ Yorùbá ni. Ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, kò sọ́ba kan tó bí kú kó tó tó bẹ́ẹ̀, no matter his post, no matter how first class ọba tó jẹ́. Adé kan wà ní ààfin Ọ̀ọ̀ni, wọ́n ń pè ní adé arè. Wọn ò bí gbogbo ọba ilẹ̀ Yorùbá kan kú láyé kó dádé yẹn sórí lẹ́yìn Ọ̀ọ̀ni. Adé yẹn worth about 10 to 15 kilograms. Adé tọ́ba máa dé tí ò ní lè dárìn, tó jẹ́ bí èèyàn mẹ́ta mẹ́rin ló máa rọ́ mú. Wọn ọ̀dẹ̀ kì í dé ju ọdún ọlọ́jọ́ lọ. Ẹ̀ẹ̀kan náà ni nínú ọdún ọlọ́jọ́ nìkan náà máa ń dé lọ́dún, àti tí nǹkan tó special bá ṣẹlẹ̀ tó bá fẹ́ fi bless ìlú, torí tí Ọ̀ọ̀ni bá sọ lóní tó bá dé adé yẹn, gbogbo tó bá sọ àṣẹ ni. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nírú ipò tó le tó yẹn, ẹ gbọ́ nǹkan tí anthem yín sọ. Adé yẹn rè adé àrè. Kò sí ọba náà tí wọ́n bí kú ní gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá láti dé adé yẹn, Ọ̀ọ̀ni nìkan ló lè dé. Ẹ mọ̀ pé àwọn tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń jẹ́ olórí ọba ilẹ̀ Yorùbá rè, tẹ́ ẹ fi ju gbogbo ẹgbẹ̀lẹ́gbẹ̀. Kódà ẹ kì í ṣẹgbẹ́ Tinubu ní ipò tẹ́ wà yẹn. Tinubu tó jẹ́ president ilẹ̀ Nàìjíríà, ẹ kì í jọ ṣe sàwáwù nínú hierarchy Nàìjíríà o, ó senior yín, àmọ́ nínú hierarchy ayé, ẹ kì í ṣẹgbẹ́ ẹ̀. Ọba bá lórí ohun gbogbo ni. Bí wọn bá fún yín ní immunity, Yorùbá mọ̀ pé ọba ni yín. Àwọn ọba wa ní immunity láyé ìgbà kan tí olóyìnbó ti yọ bẹ́ẹ̀, ipò ọba nípò yín. Adeleke tẹ́yìn sáré mọ́tẹ́ fẹ́ bọ̀ lọ́wọ́ yẹn, ìwọ sí ni. Ṣe bẹ́ẹ̀ gbẹ́ excuse tí máa yẹn give? Ó ní pé wọ̀sí ló jẹ́ fóun láti bọ ọba òun lọ́wọ́. Yes, it's correct. Adeleke máa lọ́dún 8, máa kú òun bẹ́ẹ̀ láéláé lẹ́yìn máa wà bẹ́ẹ̀, àfi tẹ́ ẹ bá kú, tẹ́ ẹ máa kú sórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe jọ́mọdé yẹn, tó bá jẹ́ 100 years lọ́lọ́ ń kọ́ mọ́ yín, it means kẹ́ ṣì máa lo ipò yẹn for almost 60 years sí. Bọ́lá Adeleke máa wà ń gbà yẹn. Ẹ wá wà ní ipò yẹn, ẹ wá ń sáré mọ́, ẹ ń fẹ́ bọ̀ lọ́wọ́ wíìzì tó yù. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ wà lórí àpèrè yín, kẹ́ ẹ gún àsìbẹ̀. Ṣe bí governor lọ́ndà state yín ni tó yẹ kẹ́ ẹ wà lórí àpèrè yín? Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín gan, ẹnu yín ò ti jẹ́ dòdò tí ò lè sòdodo mọ́ ọba. Ah, gbogbo tó wà láàfin yín yẹn, ẹ sínú ẹni ọba. Ẹ gbọ́n tí anthem yín sọ ni: Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá. Ìyẹn lásán kọ́, ẹ jẹ́ stop lórí ìyẹn. Ìlú Oòduà bàbá Yorùbá, wọ́n jẹ́ kọ́rù yẹn ní ààfin Aláàfin Ọ̀yọ́ wípé ìlú Oòduà bàbá Yorùbá. Rárá, ìlú ọmọ Oòduà tó jẹ́ bàbá Yorùbá ó ní ààfin Aláàfin. Aláké ò tó bẹ́ẹ̀ kò kọrú orin yẹn wípé ìlú Oòduà bàbá Yorùbá. Ìjẹ́tọmọ kó má làálàá. Ọmọ Oòduà, ọmọ Oòduà tí í ṣe bàbá Yorùbá, òun lọ Aláké. Ọmọ nílé ẹ̀yà ẹ̀ ló lè sọ pé Abẹ́òkúta jẹ́ ìlú Oòduà.
Àmọ́ kéèyàn wá kọ pé Abẹ́òkúta lè ní rírun ayé, ìlú Oòduà, rárá o, rárá o. Mò ń fa àwọn nǹkan tẹ́ ẹ fi jẹ́ olórí fáwọn ọba tó kù ní o, tẹ́ ẹ fi jẹ́ olórí fún anybody tó bá lóun wà nípò ilẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà. Governor ilẹ̀ Yorùbá, ẹ wá sọra yín di tú kọ́bọ̀, ẹ wá sáré mọ́ torí pé ó ti wà ń pò governor tó máa tó filẹ̀ lẹ́yìn ọdún 8. Máa yẹn orí ẹ̀ pé pẹ̀lú tó sọ. Gbogbo ẹ̀yin tó kù mí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, tẹ́ ti ń bú Adeleke, mi ò ní bá wọn bú. Is correct. Ó jẹ́ ọmọ tó rí ẹ̀ pé tọkọ láti lé dáadáa ni lówó pé rí dínkù ló máa jẹ́ fóun láti bọ ọba òun lọ́wọ́. Is correct. Ó tún kọ́ba ní tọ́ba ò mọ̀ ni fún láti mú ẹrú múrú excuse yẹn wá. The man is very correct. Nígbà tí mo gbọ́ excuse tán ní Adeleke mú wa, mo ní is very correct. Ó jẹ́ ni tó rí ẹ̀ pé, ló jẹ́ ni tó mọ àṣà àti ìṣe ni. Ọba yín ló gbàgbé àṣà àti ìṣe, ló ṣe ń sáré pé kó bọ̀ òun lọ́wọ́. Odindi Ọ̀ọ̀ni. Ah! Ẹ sọ fún wa pé Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá. Ẹ èròyà gbáwádé fẹ̀ ká lọ wóhùn wàdáyé bá ilé Oòduà. Ifẹ̀ ló wà, ilé ọ̀pá Ọ̀rìyàn Ilé Ifẹ̀ ni. Bó ṣe Mọ́remí Ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka rèfẹ̀ ò dáyé. Mo ti gbàgbé anthem yẹn, mo mọ̀ dáadáa ńgbà kan. Mọ́remí wà ń bẹ̀, Àjàsorò. Ọ̀pá Ọ̀rànyàn wà ń bẹ̀. Ẹ kí lẹ tún fẹ́ ná? Adéarè ó wà ń bẹ̀. Custodian lẹ jẹ́ fún gbogbo àwọn tá à ń sọ yìí. Ẹ̀yin nìkan ṣoṣo ẹ wá wà nírú ipò. You don't know the stool tí wọ́n extort fẹ́yìn nìkan, tí wọ́n bestow fún yín. Apèrè tẹ́ wà yẹn, ẹ ṣojú gbogbo ọmọ Yorùbá. Ìyẹn jẹ́ kẹ́nikẹ́ni rídìkù yín ná, kẹ́ ẹ wá wo tútọ́ ọmọ Yorùbá máa fi pa ẹ̀yin fúnra yín. Lẹ wá lọ rídìkù ara yín. Mo rí fídíò yẹn láàárọ̀ yìí, omi dẹ̀ ń bọ́ lójú mi pé ìran Yorùbá ti ó ń tó má jẹ́ sọ. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó dàpẹ́ ṣe nídìí lẹ́sìn o. Bẹ́ẹ̀ máa fa kéètì tró yẹn fóṣù kan, kẹ́ ẹ lọ bá àwọn àgbààgbà ọba kí wọ́n kọ́ yín bọ́ba lẹ Yorùbá ṣe ń ṣe, torí ń tẹ́ ẹ ṣe yẹn, ẹ dójú tilẹ̀ Yorùbá ó pọ̀. Kì í dẹ̀ ṣàkọ́kọ́ ṣe yín nìyẹn. Ẹ ṣì nídìí lecture o bí mo ṣe rí sí. Yes, normal, èèyàn lè má gbéraga, èèyàn lè jẹ́ tó rẹ̀ rẹ̀ lẹ̀ bí mo ṣe rí lára yín pé ẹ jẹ́ nìkan tí ò ní gbéraga, but ẹ sà, ẹ understand wípé ipò tẹ wà yẹn ló ń béèrè fún respect. You don't need to ask for it, you need to act it. Ipò tẹ wà yẹn, ó nípò tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ ridicule ẹ, ẹ gbọ́dọ̀ tún ṣe yẹ sàfẹ́dà Ọlọ́run kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Ipò tẹ wà yẹn, nkíhun tẹ bá ti ṣe tí ò dá, gbogbo lẹ Yorùbá ló ṣe tí ò dá, because you are number one in Yorùbá land. Plate number yín, ó yẹ kó kọ Oòduà 001 sí plate number yín ni. Oòduà 001 ló yẹ kí plate number yín jẹ́. Ẹ adé tẹ́ ẹ dé sórí adé yìí, alọ́ba kò tó bẹ́ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá láti dé yìí. Wọn ò dẹ̀ bí governor kan rẹ kó lóun wá dé. Ntẹ́ fi ń jẹ́ bàbá gbogbo Yorùbá lẹ dé sórí yẹn, torí pé adé yìí ni Oòduà déwọlé Yorùbá. Òun náà pè ní adé àrè tí ò sí ọba kan tó gbọ́dọ̀ dé mọ́. Kilograms adé tẹ̀ ń wò yìí kì í ṣe adé kékeré, kódà ọmọdé ò lè gbé sọ, kò lè dá gbé. Adé tó jẹ́ gbogbo ornament ayé ló wà lára ẹ̀. Bẹ́ẹ̀ wá gold, ó wà lára adé àrè. Bẹ́ẹ̀ wá diamond, ó wà lára adé àrè. Kò dẹ̀ sẹ́dá kan tó fọwọ́ ṣe. Oòduà gbé wá ni.
According to history, pé èmi ni mo ṣe adé àrè mi mo hún rárá o. Adé tó jẹ́ pé kì í ṣe nǹkan tó Ọ̀ọ̀ni kan lè dé location rárá. Ijó ẹ bá ti rí lórí Ọ̀ọ̀ni, wọ́n ti ń ṣọdún ọlọ́jọ́ nìyẹn. That's the famous festival in Ife land. Mi ò mọ Ifẹ̀, mi ì débẹ̀ ju ẹ̀kan lọ rí láyé mi, ṣùgbọ́n mo ka history wọn dáadáa. N tó ń jẹ́ Ọ̀ọ̀ni lẹ rí lórí Ọ̀ọ̀ni yẹn, òní adé yẹn. Ẹ mọyì àwọn custodian tẹ jẹ́ ni. Ẹ wá ń sáré mọ́ governor odindi irú yín. Ẹ̀yin tó jẹ́ pé ipò tí Sultan of Sokoto wà ló yẹ kẹ́yìn náà wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tó jẹ́ pé ipò tí Eze Ndị Igbo wà nílẹ̀ wọn nílẹ̀ Yíbò ló yẹ kẹ́yìn náà wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tó jẹ́ pé ipò tí ọba Òbíní wà ní Benin ló yẹ kẹ́yìn náà wà nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí mo dárúkọ, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti rí dínkù wọn. Even governor, even state president, federal government president, kò tó bẹ́ẹ̀ láti rí dínkù wọn. Àwọn nǹkan dẹ́ lè kú gírí ló àfin wọn. Ṣé ẹ̀gbọ́n torí tó ń kọ nílẹ̀ ní Ẹdó ni wọ́n á ní ọba no dey go transfer. Ọba wa kí ẹ lé, kì í ṣe nílẹ̀ Benin, kì í ṣe ọba Benin o láíláí. Àbò wá rí Sultan of Sokoto anyhow, ó wá location anyhow, láíláí, ẹ lè rí irú wọn bẹ́ẹ̀. Then they are the custodians of their culture. Ṣáwọn tí wá ṣe nǹkan kan mọ́ sìn, ṣán jẹ́ custodian of the culture anymore? Àwọn ọba tá a dẹ̀ fi ń jẹ́ ń sìn, àwọn ọba tó ń jẹ bọ́gà, àwọn ọba tó ń jẹ ṣàwámà, òun dẹ̀ làwọn ọba tó kù tá a fi ń jẹ ń sìn, irrespective of ipò tó máa lò. Ṣé bí ipò Aláàfin náà rí dínkù yẹn, àbó nǹkan náà rí dínkù lòdì tán jà sí? Ṣé kò ní bọ́n ṣe má láàfin tẹ́lẹ̀? Ẹ wá wo tán sọ dà sí, wọ́n ti tó ṣèlú bọ̀. Èmi pò Aláàfin náà jà sí yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ọ̀bì, ọ̀rẹ́ mi Almoruf tẹ́bi ẹ bá yédè nì nínú gbogbo stool tẹ́lẹ̀, mo máa show respect. Ha, ikú bàbá yèyè, ọ̀run ẹrẹ bàbá yìí, Mr No Nonsense, bàbá no nonsense. Àwọn bàbá tó bẹ̀rù ẹnikẹ́ni. Ṣé yẹn wá ní kọ́ dakúṣẹ̀? Ṣé yẹn ní kọ́ dethrone wọn? Ẹ̀yin ẹ ṣe ń tó yẹ kẹ́ ṣe sẹ́ni governor, ẹ jẹ́ kó dethrone yín ká wò ó. Tí òkú bá papọ̀ mọ́ yàwó á sọ fún wa. A yàtọ̀ sí Kánò tán dethrone ọba, tán dẹ̀ dethrone ẹ̀gbẹ́, tán kò ṣèlú bọ̀ bẹ̀. Tòun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipò òṣèlú ló wà, ó náà ṣe kò ṣèlú bọ̀ fún un náà ṣe gbé. Ẹ̀yin ọba títí wa, ẹ wo Aláàfin tí bàbá yẹn fi kú, ó fi gap sáàrin òun àtolóṣèlú, kò sí tó kàn, he doesn't care. Nítorí ẹ̀ ni wọn ò ṣe rí mú tó fi kú. Ẹgbọ́n kan tó sọ fún àwọn ọmọlẹ́yìn governor àti governor fúnra ẹ̀ bá tó ọ̀rọ̀ yẹn play.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dà fún gbogbo yín. Ẹ̀ ń wò mí tí mo dé. Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dà fún gbogbo yín. Ẹ̀ ń wò mí tí mo dé, ẹ̀ dìde kẹ́ dọ̀bálẹ̀ nítorí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lo ọkọ̀, tí mo wà ní insurance tí mo ti ń lo ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948.
Hello everyone, have you heard about the best and excellent traveling company with excellent service delivery? FOX Excellent Able Travels and Tours Limited is the most suitable choice, offering the best traveling services. Our services are airline ticketing, both domestic and international, hotel reservation, local and international, tour packages, local and international, international education trip, company and organization outing and adventures, Holy Land pilgrimage and more, visa assistance, study in abroad, vocational study, 3 months, 6 months, 1 or 2 years, degree courses, 4 years and 10 years, postgraduate courses, master and doctorate, PhD. FOX Excellent Able Travels and Tours is an accredited and authorized agent with IATA and NATA, the most recognized and accepted international organization responsible for all flight transit business. FOX Excellent Able Travels and Tours, Nigeria office address 23B, Shotton Way, Okejeru, Abeokuta, Ogun State. Phone number +234 90 55 05 2472. Philippines office telephone +63 96 93 55 0167. Mauritius office phone +23 45 84 62096. Website address www.excellenttravels.com.pa. FOX Excellent Able Travels and Tours, giving you the best flight traveling experience ever.
Ṣé ẹ gbọ́ Aláàfin? Bàbá yẹn fi confidence yẹn sọ̀rọ̀ fún governor tó wà lórí ìjókòó àtàwọn commissioners ẹ̀. Olóko kò ní dáa fún gbogbo yín. Èmi Aláàfin dé, ẹ̀yin commissioners yẹn ẹ̀ dìde fẹ́mi. Ṣé torí ipò tó fi yín sílẹ̀ ṣe dìde fẹ́mi? Kò ní dáa fún gbogbo yín. Ìwọ governor yìí, ó ṣe jáde secondary school tèmi ti ń lo ọkọ̀. Tí ọba kan bá lè máa pààrọ̀ irú ìtàn bẹ́ẹ̀ fún governor lù, it means ọba yẹn mọ ipò ẹ̀, ọba yẹn mọ ohun tó ń ṣe, ọba yẹn fi ru ẹ̀, ó fi rẹ̀ sípò ọba. It means ọba yẹn kì í lọ sí, kò ń lọ sí ilé governor yẹn láti lọ máa tọrọ owó, kò kì í seek contract lọ́dọ̀ kọ́ governor yẹn. It means pé ọba yẹn ó fi rẹ̀ sípò ọba, ó rí rẹ̀ lọ́bọ̀, ó dẹ̀ fi rẹ̀ sípò ọba and is contented with what God has done for him. Olófà tó fi lè fi confidence sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀. The man was contented. The man was he knows his post, he knows his status, he knows what he's supposed to do. Ló fi lè fi confidence sọ̀rọ̀ ọ̀rọ̀ sí governor bẹ́ẹ̀. Ṣé governor wá yọ wọ́n lókun nípò tí bàbá fi kú? Ṣó wá dé, ó padà sí governor's office, ó wá lọ sọ pé for what the man has said, I dethrone him as Aláàfin? Kò ní díjọ́ kejì. Ẹjọ́ jókòó bí governor kan dọ́rú ẹ̀wà láìpò ní díjọ́ kejì lórí oyè governorship yẹn. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún kí náà pé máàlù tó ní street lẹ́kọ̀ọ́, Bọ̀dé Thomas ni. Kì í ṣe governor, kì í ṣe ọba ló pàṣẹ fún ni. Sẹ́mi lọ ń gbó mọ́ nbáláàfin náà ni? Ṣé èmi lọ ń gbó mọ́? Ọ̀dà mọ́ gbó lọ. Yes now, in tó ń pè lọ́ba nìyẹn. Ó gbókú ni lẹ́sẹ̀kẹsẹ̀, ó gbókú. In tó ń pè ẹ̀mọ́ tó ń pè lọ́ba ni. Ah, ó mà ṣe o. Àwa rí fídíò yẹn níbi tí Ọọ̀ni ti ń sáré mọ́ governor, ó fẹ́ bọ̀ lọ́wọ́ odindi Ọọ̀ni number one. Bá ń play fídíò yẹn kó káwọn èèyàn wò.
As the chairman of the event says, we will have to continue to recognition. What you have backing the rhythm you are hearing, that's the Ewo Odua.
Ẹ wo Aláàfin, ẹ wo Ọọ̀ni. Governor yẹn lọ sáàyè tiẹ̀, ó jókòó.
Ọọ̀ni tún dìde láàyè wọn lọ bá governor yẹn lọ máa bọ̀ lọ́wọ́ máa. Oh God! Ẹ compare, ẹ jẹ́ ká compare Ọọ̀ni yìí pẹ̀lú ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀. Ṣé ọba tó pa governor nìtàn, ṣó ló máa ṣe ń tálàfin yìí ṣe? Ó ní làwọn èèyàn ṣe ń sọ fún mi nígbà tí mò ń pe àwọn olórí olórí pé àwọn bàbá gbàgede panu ẹ mọ́, má waste time ara ẹ̀ àlò lórílẹ̀ Yorùbá. I couldn't imagine. Nígbà tẹ́ni yẹn tó kọ́ sí comment fídíò tí mo ṣe ní bóyá last week or 2 weeks ago, tẹ́ni ẹni bàbá gbàgede panu ẹ mọ́, má darẹ̀ láàmú, àlò lórílẹ̀ Yorùbá, gbàgbé tàwọn ọba tàwọn, ó kọ́ síbẹ̀ pé tàwọn ọba wa ló tiẹ̀ worst jù, tòró lóṣèlú gbogbo wọn. Ah, I was shocked to my marrow when I read that statement. Gbogbo ọba yẹn wà yìí, olóṣèlú ló sọ wọ́n dọba. Ṣèbó níbi Yorùbá ṣe máa ń mú ọba tẹ́lẹ̀, kò sì rú ẹ̀ mọ́, àbí báwo ni? Kò sì rú ẹ̀ mọ́, fi rú ẹ̀ mọ́ ọba mọ́. Ohun tó dẹ̀ kù sìn isb dání nísìn, ẹ̀yin ìwà rẹ̀ fanú, ẹ̀yin afọbajẹ, ẹ̀yin náà ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ́ bàbá ti rí 30 million tọ́dẹ̀ rí mọ́tò bí Rolls Royce náà máa rà fún wọn ni, bí jíìpù kan náà máa rà fún wọn ni, ó tán. Ifá ti mú wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ifá bá pàlú ẹnu dànsì ní pòun gan ni Ifá mú oló qualify ẹ́. Ebi tó dẹ̀ kù tẹ́ fi mú wọn sí nìyẹn. Corruption, corruption, corruption. Nígbà wo ni corruption fẹ́ stop? Gbogbo sectors ní Nàìjíríà ní corruption, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ní corruption ti round. Ó dá mi lójú gbangba pé in Igbo land they still stand with their culture tó fi ń yan ọba. Ní north, àwọn náà ti kò ṣèlú bọ̀, òṣèlú làwọn náà ń lò. Ó lẹ́sẹ̀ rí tán fi ń impeach ọba ẹ̀, tí wọ́n fi ń dethrone ọba tí nǹkan kò ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, òṣèlú kọ́ òṣèlú ni. Tó o bá ti lè jọba, iyì àtàpọ̀nlé tí wọ́n máa tò ẹ́ sí. Ọjọ́ kan mo ní mi mọ̀ bóyá mi rò pé mo ní fídíò yẹn lọ́wọ́ mọ́. Mo rí fídíò Ìlọrin ní o, ilẹ̀ Yorùbá, Ìlọrin, Emir àti Ìlọrin, ó lọ kí Jímọ̀, ó wá ń bọ̀ sáàdà àbí kí ló ń jẹ́ ọba yẹn, ó wá ń bọ̀ láti Jímọ̀. Ah! Àwọn mọ́tò àtijọ́ kan báyìí tó máa ń jẹ́ roofless bíi Rolls Royce àtijọ́, àti àwọn mọ́tò kan tó máa ń ní ẹṣin níwájú, àwọn yẹn ni wọ́n kọ́kọ́ tò lọ náà. Hey! Mo wò ó, mo mi rí pé wọ́n lọ́hùn, ẹ wo ipò tára bí ìtò ọba wọn sí. Àwọn tí wọ́n máa ń wọ irú aṣọ táwọn ajá ọba máa ń wọ̀ yẹn nílẹ̀ náà tìyẹn, irú ẹ̀ náà làwọn náà ló ń lọrin. Àwọn yẹn tó wọ́n tó 300 tí wọ́n ti kọ́ tò sọ́tún lósì, tọ́tún sósì, tọ́tún tósì. Gbogbo èèyàn wá dúró fẹ́ wo ọba, ọba tó níyì àtàpọ̀nlé. Níjà wo lọ ní ti rí àtàpọ̀nlé rẹ̀? Ṣé bóun ló rí dínkù ara ẹ̀? Ẹ̀ bá ọba yín tó kùnà rí dínkù ara wọn ẹ̀. Yorùbá níṣẹ́ ṣe o, alọ́nà tó jìn, ọ̀nà wa sì jìn. Barrister ti sọ, ó ní Yorùbá ọ̀nà wa sì jìn, Nàìjíríà ẹ̀rọ ònú jinlẹ̀ kó kú ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ gbéyẹ̀wò, ọ̀nà wa sì jinlẹ̀ Yorùbá o. Kò sí nǹkan tó ń fìyà jẹ ọmọ Yorùbá ju pé a ní olórí. Lẹ́ni mo conclude pé òótọ́ ni a ní olórí. Báwo lèèyàn ṣe máa wà nípò tí bàbá yìí wà yìí, tí irú ẹ̀ máa wá rí kí ẹ lè rí ọ̀ ní ipò oníkan, kì í ṣe pò tọkàn lè máa lọ just any party, any occasion. Ok, ẹ jẹ́ ń já wa sí kan. Aláàfin tó gbéṣẹ́ yìí, Bá tiẹ̀ bá gbogbo àwọn táwọn ò bá láyé, èmi sì bá láàfin yìí sẹ́ẹ̀. Kò dẹ̀ sí tó fà á. Bàbá yẹn ti jọba ti pẹ́ ló fà á. Ó ti jọba nígbà tí ayé àwọn tí wọ́n ń pàṣẹ fáwọn governors tí wọ́n ti jọba ni bàbá yẹn ti jọba. Ṣèyí Mákindé sí stadium ní Ìbàdàn, security tí wọ́n kó sí ẹnu ṣádámàsìgbà àbí kí wọ́n pe stadium yẹn tó wà ní after Dùgbẹ̀ ní stadium tán sí níjọ́ yẹn, first ten náà Ṣèyí Mákindé ni. Aláàfin débẹ̀, security tó kó síta ó ń sọ fún Aláàfin pé lẹ́yìn Aláàfin, bóyá ẹni méjì àbẹ̀ni mẹ́ta ló lè tẹ̀lé wọlé. Aláàfin ní ká dáa fún bàbá bàbá ẹ̀. Ẹkú tí mo bàbá kò rányàn. Aláàfin ní Ṣèyí Mákindé tó kú ọ síbí kò gbọ́dọ̀ sọ fún mi pé má wọlé. Sọ fún pé kọ́ mọ fọwọ́ mú stadium rẹ o. Ibẹ̀ ni bàbá ti yí padà tó ti lọlé o, tó ti padà sọ́yọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ sọ pé irọ́ ni mo pa. Àwa náà kànú news ń bì. Ibẹ̀ ni bàbá yẹn ti yí padà tó ti lọlé. Wọ́n padà lọ bẹ̀ bàbá lọ́yọ̀ọ́ gbẹ̀yìngbẹ̀yìn ni. Bójá Ọ̀ọ̀ni tiwa ni, Ọ̀ọ̀ni á ní káwọn tó kù máa lọ, òun àwọlé. Kì í ṣe gbogbo occasion lọ́ba nírú ọba bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa lọ. Níjà wo lẹ́yìn tí a ní ọba of Benin, àwọn ọmọ Ẹdó sọ pé ọba àwọn ò kì í kúrò láàfin lọ just anyhow. Ẹ wo iye àtàpọ́nlé tí wọ́n so máwọn ọba wọn náà. Kí ló ṣe àwa Yorùbá? Kí ló dé táwọn ọba wa ń bà wá lójú jẹ́ báyìí? Why are they ridiculing us always? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀wọ̀n ẹ̀sọ́ o, ẹ̀yin káre. Ẹ wo iye àtàpọ́nlé tí àwọn Ìjẹ̀bú so mọ́ ọba wọn, torí pé ọba yẹn fi rẹ̀ sípò, ó fi rẹ̀ sí ọ̀wọ̀ bíi gbá. Ó nìkan ni mo lè rí pókù ní sí ilẹ̀ Yorùbá. Kí náà pé bàbá yìí, Síkírù Adétọ̀nà. Àwọn nìkan ni mo rí pọ́n kù tí wọ́n dẹ̀ níyì àtàpọ́nlé mọ́nú ọba ilẹ̀ Yorùbá báyìí. Ẹ wo bí Ìjẹ̀bú náà ṣe mú ọba wọn, ẹ wo bí Ìjẹ̀bú náà ṣe mú ọba wọn. Àwọn nìkan. And ṣé ẹ rí àwọn bàbá yẹn, torí pé wọ́n ti jọba ti pẹ́, n tí wọ́n dé bá òun làwọn bàbá yẹn sì wà lórí ẹ̀ ló fà á o. Kì í ṣe àwọn ọba 20 century yìí o. Àwọn ọba 20 century yìí, èmi ò, ó dà pé wọ́n sì need lecture. Mo nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni gan, mo nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni gan, àmọ́ tí wọ́n ṣe yìí ò tẹ́ mi lọ́rùn. Ọba Síkírù Adétọ̀nà, ẹ̀wọ̀n náà bọ́n yẹ pọ́nra wọn lé, ẹ̀wọ̀n ọmọ Ìjẹ̀bú bọ́n ṣe ń pọ́n bàbá yẹn náà lè, torí pé bàbá fi rẹ̀ sípò ọ̀wọ̀ ni o. Aláàfin ti lọ. Àwọn tí mo rí pé wọ́n pọ́nra wọn lélẹ̀ Yorùbá náà, àwọn ọba rẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wo àwọn méjèèjì, ẹ wo yí àtàn tìjọba compare to àwọn tó kù, ẹ rí pé 60 60, nígbà tí Nàìjíríà sì ń jẹ́ Nàìjíríà làwọn ti jọba, nígbà tí ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti jọba. Ohun tí wọ́n gbọ́njú bá òun ni wọ́n dúró lé lórí. Àti ẹni tó gbéṣẹ̀, Aláàfin tó gbéṣẹ̀ kí Aláàfin kẹ Ọọ̀ni tó gbéṣẹ̀ kí Ọọ̀ni tó wà ńbẹ̀ yìí tó jọba, Okùn Adé síjú Adé, níbo ló ti rójú ẹkùn sí tó máa lẹ́rùn ẹ sọnù? Okùn Adé síjú Adé ló máa nọwọ́ sí governor for where? Èho èho lọ́ba ọba Ọọ̀ni, bí bàbá ṣe máa cross leg rèé sí kọ́nà bí jókòó láàfin ẹ̀, ẹ wà bá ń bẹ̀ ni. Ẹ àwọn ọba tó níyì tán fira wọn sípò nìyẹn. Ẹ sà, bàbá mi Ọọ̀ni, mo fẹ́ kẹ́ ẹ ríra yín, see yourself, ẹ forget respect. Àwọn èèyàn ló yẹ kó máa respect yín, kì í ṣe yín ló yẹ kẹ́ respect anybody. And don't feel inferior with that post you are. Ẹ lè jọ ọmọdé lọ́jọ́ orí, ẹ ń ṣe ọmọdé mọ́ rárá, ẹ ti di àgbàlagbà pẹ̀lú pòtẹ́wà yẹn. Ẹ mọ tán gbé wọ̀nyí ni Ipò àgbà ni, kì í ṣe ipò ọmọdé mọ́. Ẹ gbọ́dọ̀ ríra yín bí ọmọdé. Don't see yourself inferior to anybody in this world anymore except your God. Ẹ má feel inferior any, be it governor, anybody. Ipò tẹ wà yẹn kì í ṣe ipò tẹ anybody máa fún yín ní invitation tẹkàn máa lọ. Ẹ ti kọjá bẹ́ẹ̀ sà. Ìtẹ́ ṣe good boy ti tó. Ẹ̀ ń rí dínkùlẹ̀ Yorùbá ni. Ẹ gbàgbé bẹ́ẹ̀ ṣe débẹ̀, ebọ́lọ́ ti gbé yín débẹ̀. Ẹ gbàgbé tó kù, forget history. Ẹ fira yín sípò number one in Yorùbá land. Àwọn ẹ̀ sáré mọ́ wọn, ẹ̀ sáré bọ̀wọ́ torí pé ó jẹ́ governor. Ẹ ti wà nípò kó tó di governor ni. Ngbò bá tún lópo ẹ̀tọ́, ẹ̀tún sì wà nípò yẹn. Ìyẹn ló ń kọ́ yín ní tó yẹ kó ṣẹlẹ̀ yẹn náà. The man has very good point. Mi ò bú governor Adeleke o. Ẹ tiẹ̀ ṣeun kódà, governor, thank you very much, sir. You have done very well. Àṣà Mr. Macaroni ani, you are doing well, you are doing well. Ah, ó ní kò po òun wò, òun kọ́ wò pé a kò ń bọ́ bodindi ọba òun lọ́wọ́, kò polite ńgbà tí ìṣọmọ ọmọ àtọ̀hún rìn wá tó mọ tó tọ́ lóòótọ́. Ẹ̀rí náà pé ńgbà tó padà lọ kí ọba yẹn, ẹ̀rí pé pẹ̀lú ẹ̀ náà kò tún fẹ́ bọ̀ wọ́n lọ́wọ́, àfi gbá bàbá náà wọ́n sí i. Kí ló dé? Èèwọ̀ ọba ó tún ó. Gbogbo èyí tẹ̀ ń bú Governor Adeleke, lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, nídàájọ́ tèmi o, wàláì governor yẹn ò jẹ̀bi o. Bónígbà bá ṣe pé bẹ́ẹ̀ la ṣe máa bá pé o. Èhó lọ́ba ni. Tẹ́ bá tiẹ̀ máa kí wọn pé òkè o, ó di dandan kẹ́ ẹ dìde o, ẹ dìde fún kẹ́ ẹ kí normal. Ẹ ti kí, ẹ ti kí nìyẹn. Ó nawọ́ sí gbogbo èèyàn, kò ń ṣẹ̀yìn ló yẹ kẹ́ ẹ nawọ́ sí fún kíni? You are ọba náà, ọba ni yín tẹ́ ẹ bá lórí ohun gbogbo. Ọba, mo jẹ́rìí Aláàfin. Aláàfin àwa nawọ́ pé kí wọ́n bọ̀ òun lọ́wọ́ wẹ́à. Aláàfin ànàwọ́ kí wọ́n bọ̀ òun lọ́wọ́ níbo? Níbo? Ó tiẹ̀ ti rí baba ní káàsì. Aláàfin tó fẹ́ wọ bẹ̀ǹsìn ń gbòjá àwọn ọba 20 century ni. Èmi ò rò pé ṣe bẹ́ẹ̀ rí gbogbo tó jẹ́ ìdánwò tó ń sọpò yẹn dà. Ká lọ́ lọ́ ń gba bàbá yẹn láyè kó wá látọ̀run ni, kó wá fún gbogbo àwọn tó láwọn fọba jẹ́sì, kó wá fún wọn 40 round. Ṣé ẹ gbádùn ẹ? Ipò tẹ́mi fi sílẹ̀ lẹ́fẹ́ sọ dìdàkudà yìí. Ọmọ Yorùbá, ọ̀nà wa sì jìn o. Gbàwo ni Ọbásanjọ́ ṣe tiẹ̀ náà? Ó lóun ò ní apologize, kò dé apologize, ó dẹ̀ ṣe gbé nǹkan, kò dẹ̀ torí ẹ̀ bọ̀, nǹkan kò ti dí ẹ̀ bọ̀. He did it and he stood by it. Kò dẹ̀ sí tó torí ẹ̀ ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe gbé ní náà. Ìmí ìlò tún ṣẹlẹ̀ yìí o, ṣùgbọ́n governor eléyìí ò jẹ̀bi o. Ó kọ́kọ́ abandon ọba yẹn pé a ó kọ́kọ́ ignore ọba yẹn pé kí ni ká ti gbọ́. According to his excuse, ó lóun ò ignore ọba pé, but òun wò pé kò polite káwọn máa bọ̀ ọba lọ́wọ́, làwọn ò ṣe kọ́kọ́ bọ̀ lọ́wọ́. Ọba wa tún wá dìde, governor ló jókòó jẹ́jẹ́ yìí, ọ̀ọ́ni tún wá dìde, ẹ̀ tún wá padà lọ kí lórí ìjókòó. Ẹ ṣàṣẹ ń wá contract ni àbí kí ni ká pè pẹ́ tún wá tọ́lọ́run ò fún yín? Ṣé bẹ́ẹ̀ yìí tà ní kẹ́ ẹ lídìí ilẹ̀ Yorùbá rèé? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wá sí nìsà? Àwọn ò gba ilé yìí sá o, àgbà rárá. Ẹ padà lọ tún ipò yẹn ṣe sà. Ipò yẹn ju bẹ́ẹ̀ ṣe ń lò lọ. Bóyá máa pa àwọn kan kí wọ́n lecture yín, kí wọ́n fún yín ní good lectures pé bá àti ṣe rè, bá àti ṣe rè, bá àti ṣe rè, ipò tẹ wà yẹn bó ṣe tóbi tó rè, bóyá kán tún tún yín lecture. Mo fọlọ́n búra, inú mi dùn sí ẹ ò rí bàbá. Eléyìí léèyàn máa bọ̀ lọ́wọ́, ó tiẹ̀ ti rójú ẹkùn sí ẹ. Okùn adé síjú adé, ọmọ ní oníbùṣe ẹ. Àtòun àti bàbá ẹ̀, kò sẹ́ni tó fọwọ́ padà wọn lójú tán fi kú, tán fi wàjà, kò sí.
Ipò yẹn ó ní ẹ̀yin wá jẹ ọba sí, ẹ wá sáré tẹ̀lé olóṣèlú. Ẹ sà, ẹ jẹ́ ká tún ro lémi o, lémi o. N tó ṣẹlẹ̀ yẹn bà mí nínú jẹ́ gan-an. N tó ṣẹlẹ̀ yẹn bà mí nínú jẹ́. Ẹ dẹ̀ má máa jẹ́ kó jẹ́ gbogbo occasion náà tí máa máa rí yín fòkì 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 fòrò fòrò fòkì fòrò. Ipò yẹn ju ipò tẹ́ ẹ ṣe ń ṣe yẹn lọ sà. Ipò yẹn ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. You are a special being láàrin ọmọ Yorùbá. Number one nìyí. Ipò tẹ wà yẹn ò ń ṣe ipò tẹ anybody kan máa rí dínkù. Ẹ don't feel inferior. Àti yànyàn, àti yànyàn lọ́n ti gbé yín síbẹ̀. Ẹ wùwà pọ̀ bá nìyí. Be scarce to everybody to see. Ìrò pé kábí èrò pọ̀ bá Síkírù Adétọ̀nà ń lọ just anyhow bẹ́ẹ̀. Kẹsàn mélòó ni mo ti rí bàbá rí? Ẹ wo bẹ́ẹ̀, wo báwọn ọmọ Ìjẹ̀bú ṣe ń pọ́n wọn lé torí pé wọ́n fira wọn sípò ni. Ẹ sà, bàbá wa Ọ̀ọ̀ni, ẹ jẹ́ káwa náà pọ́n yín lé, kẹ́ fira yín sípò bẹ́ẹ̀. Ẹ má kàn máa lọ sí just any occasion. Be scarce. Ẹ má wà cheap. Don't be too cheap. Ẹ má jẹ́ kó jẹ́ gbogbo occasion ní fòkìfòkì fòkìfòkì fòkì. No. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́ make ara yín scarce, tó jẹ́ pé kò ń ṣe gbogbo just anybody ló lè wò yín, ló lè rí yín. Ah, ó mà ṣe o. Ẹgbẹ́ yìí náà ká àwọn ọba, àwọn ọ̀tàn, àwọn ọ̀tàn àwọn ọba míì tó ti lọ. Ipò Ọ̀ọ̀ni tẹ́ wà yẹn, ẹ kàtàn àwọn ọba yẹn, àwọn tó ti jẹ Ọ̀ọ̀ni sẹ́yìn. Ẹ wo bọ́n ṣe ṣe ipò yẹn sí. Àwọn a máa pọ́nra wọn lé, wọn fira wọn sípò ní. Mí ní pé kẹ́ ẹ ash máwọn èèyàn, but ẹ jẹ́ kí ipò yẹn káwọn èèyàn rí nípò tí ó ṣe pọ́n lé. Èló ni governor fẹ́ fún yín? Èló lẹ fẹ́ gbà contract? Èló? Ah, gbogbo ọmọ Oòduà pátá a máa rí tó ṣoríire nu wa tó pọ̀. Tẹ bá fira yín sípò number one Yorùbá land, tó jẹ́ ní tó yẹ kẹ́ dá sí lẹ dá sí. Àwọn ọmọ Yorùbá máa wá máa wá máa wá sọ lé yín, wá sọ ààfin yín di Mẹ́kà ni. They will be coming in thousands. Ah, ipò yẹn ju ipò tẹ́ ẹ̀ ń ṣe yìí lọ. Ipò yẹn ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ sa. Ẹ pọ́n ipò yẹn lé. Tẹ́ẹ̀mù èèyàn tẹ́lẹ̀ bá rí yín, títọ̀hún rí yín, ẹ ní níyì mọ́ lójú wọn. And sir, I say it again, don't feel too inferior. Ẹ má jẹ́ kí inferiority complex wà fún yín. Gbàrà tẹ́ ti gba ipò yẹn, tẹ́ ẹ ti gba adé yẹn, lẹ ti ju anybody lọ ní gbogbo ilẹ̀ Yorùbá. Lẹ kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni. Kódà tí Tinubu bá dé, ìdọ̀bálẹ̀ là kún ọba ló yẹ kó jẹ́ fún un. Mi ò fẹ́ mẹ́ni tó lè dènà. I am too sure ẹ bá wà láàfin yín sì tẹ́ gbọ́ pé Tinubu dé ta, ẹ máa sáré dìde lọ́ba. No, ẹ wo àwọn ọba yẹn, àwọn ọba north, ó tiẹ̀ tí ì rí wọn ná. Ń fẹ́ mọ́pò tó wà. Ganduje ńgbà tó wà governor, bó tẹ̀ tí kò yẹ pé òun àti governor, òun àtọba àgbà yẹn, wọn ọ̀rẹ́ kó kán lè kú gírí ló ààfin. Bọ́tígbà tó jọba yẹn náà, olóṣèlú lòun náà kò tó dọba, ló jẹ́ kán rí fín bẹ́ẹ̀. Ẹ wà ọba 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 yẹn. Look at the way those people take their kings. Àwa rídíkù ọba tiwa lẹ̀ Yorùbá ni. Àwọn bàbá wa náà rídíkù ara wọn ló fà á. Ẹ̀yin ọba wa, ẹ má dojú tì wá mọ́. Ó ń ba àwa ọmọ yín nínú jẹ́, kò dùn mọ́ wa. N tó dùn mí ni pé ó tún máa wá wà lórí social media, àwọn yẹn máa fi wá ṣẹlẹ́yà. Ẹ mọ̀ pé gbogbo ayé ló ń wò wá. This world is now global village. Kẹ́ ẹ tó sọ Nàìjíríà, wọ́n ti gbọ́ l'Amẹ́ríkà. Ntáyé dancing nìyẹn, thanks to social media. And Governor Adeleke, ẹ̀yin náà ẹ lọ apologize sọba. Ọdún ẹ jẹ̀bi o, ẹ jẹ̀bi o. Ẹ apologize gbogbo ilẹ̀ Yorùbá. Excuse tẹ mú wá, èmi, I welcomed it, but notwithstanding, nígbà tó bá ti lè nawọ́ yẹn, ẹ̀tọ́ yín gba ọwọ́ yẹn.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa wá rí baba lẹ́yìn létà, àwọn ò wọn mọ̀ débẹ̀ nìyẹn. Ẹ lecture wọn pé ẹ̀sà nínú òfin kò yẹ kí n bọ̀ yín lọ́wọ́, but láti pọ́n wọn lé, wọ́n ti na ọwọ́. Ó ní gbogbo èèyàn fíìmù sí yẹn sìn ní tẹ́ ẹ ṣe yẹn. Ẹ̀yin mọ òfin, ẹ tẹ̀ lófin ni. Òfin Yorùbá mò ń sọ o, mi sọ pé òfin Nàìjíríà o. Ẹ wò bẹ́ẹ̀ ṣe sọ o, mo gbà bẹ́ẹ̀ wà láì mo gbà wọlé pé kí ni ká ti gbọ́ pé mò ń bọ ọba lọ́wọ́. Excuse tí mo gbọ́ pọ́nlẹ̀ give nìyẹn, and it's a very good excuse. Kírú mi wá dé bẹ́ẹ̀ nsìn, kí n máa lọ bọ ọba lọ pé kábíyèsí kò pọ́n èmi gan tí mo ṣe lórí mi ò pè. Quran gan advice wa wípé àtiwùlá wàtíù rọ̀ṣúl wàtíù mi kò pé ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ pọ́n Ọlọ́run lé, ẹ pọ́n jíṣẹ́ lé, kẹ́ẹ̀dẹ̀ pọ́n gbogbo àwọn aláṣẹ tá a pa tá a gbélé yín lórí lé. Ara aláṣẹ làwọn ọba wa wà. A gbọ́dọ̀ pọ́n wọn lé, a gbọ́dọ̀ fi wọ́n sípò àṣẹ. Bàbá wa Ọọ̀ni, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹṣin ọba jókòó pẹ́ lágbára Ọlọ́run. Ẹ ti fọmọdé joyè, ẹ máa fi àgbà lò ó. Ẹ má ríra yín lọ́mọdé mọ́, ẹ kì í ṣe ọmọdé, ẹ kì í ṣe ọmọdé. Ẹnikẹ́ni ò tó pè yín lórúkọ mọ́, kò sí bó ṣe lè jẹ́. Kódà bàbá yín ò lè lo ìwọ fún yín mọ́. Bàbá tó bí yín, ìyá tó bí yín, tó bá sì wà láyé, wọn ò tó bẹ́ẹ̀ kan lo ìwọ fún yín mọ́, torí pé ẹ ti di ọba tó ba lórí ohun gbogbo. Ẹ̀yin lọ́lọ́run fi sípò pé kẹ́ ẹ máa ṣojú òun Ọlọ́run lórí ilẹ̀, lórí àwọn èèyàn yín. Ẹ ríra yín bí olórí, ẹ má ríra yín bí ọmọ ẹ̀yìn. Don't feel too inferior. Wherever you go, knows that you are representing the whole Yoruba race. Put that at the back of your mind. Ìjókòó tí mo jókòó yìí, mo jókòó sí ipò Oòduà, mo represent gbogbo ọmọ Yorùbá pátá káàkiri ayé, nílé àti lóko àti lẹ́yìn odi. Ipò tẹ́ bá fẹ́ kí wọ́n tò Yorùbá sí ní kẹ́yìn náà tó ra yín sí. Gbogbo ayé ló ń wò yín o, all eyes on you. Ẹ jọ sà, ẹ lọ tún bẹ̀ ṣe. Ẹ wo Aláàfin kí bàbá yẹn tó kú, ẹ wo bó ṣe. If you can discover yourself, you be yourself. Bàbá yẹn discover rẹ̀, ó mọ̀ pé pò tó ń wà yẹn is an exalted throne, is the highest throne on earth. Bàbá yẹn dẹ̀ gbéra wọn síbẹ̀, wọ́n ríra wọn, wọ́n dẹ̀ fira wọn sípò yẹn. Iyì àtàpọ́nlé dẹ̀ wà fún wọn títí tán fi gbéṣẹ̀. Ẹ̀yin náà fira yín sírúpò yẹn, kò sí tó kàn yín pẹ̀lú olóṣèlú. Ipò tẹ wà yẹn, ó lè jọ olóṣèlú ló gbé yín débẹ̀, but Ọlọ́run ti lo olóṣèlú sábàbí, Ọlọ́run ti fi yín síbẹ̀ nìyẹn. See yourself as a leader, see yourself as father to everybody. Ló ṣe jẹ́ pé àgbà yín láyè láti dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni mọ́. Ẹ wá tún ń tẹ̀, ẹ tún ń tẹ̀ fẹ́ da èèyàn ọba. Ẹ máa wò wò wọ́ ni. Ah, oh God, ẹ tún wá ń tẹ̀ fún ta ni? Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọ yín bínú o, àwọn ọmọ yín bínú, bínú gan. Nígbà míì tí ọmọ bá ṣe bàbá, á dọ̀bálẹ̀ tán, á ní, "Bàbá mi, má bínú." Bí bàbá bá dẹ̀ ṣe ọmọ náà, bàbá náà máa ṣe ọmọ. Bàbá náà gbọ́dọ̀ mọ ways tó lè fi bẹ ọmọ. Kò sí tó burú sà tẹ́ ẹ bá address gbogbo ilẹ̀ Yorùbá pé, "Ẹ̀yin ọmọ mi, ẹ foríjì mi, ọ̀rọ̀ ti yé mi náà sìn, máa yí padà." Inú wa máa dùn, inú wa máa dùn gan. Ipò tẹ́ wà yẹn, ipò àgbà ni, àgbà ọ̀dẹ̀ ní tán lórílẹ̀ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ẹ fọwọ́ páwú báyìí, ẹ fi èrìgì jòbì, inshallah bikudiratila. Ọlọ́run ló yàn yín sípò yẹn, Ọlọ́run ò ní kánjú pa yín báyìí láíláíláíláí, inshallah. Tadé ní ká wò á gbéyàwó, ẹ rí ọmọ ẹ, ẹ̀rọ ọmọ ọmọ ẹ pẹ̀lú ògo Ọlọ́run láyọ̀.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀ ìwọ gómìnà yìí nígbà.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.